Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni o lórí bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Látàrí ìfipágbà ìjọba tí àwọn sójà kankan tí ọwọ́ bà ẹ̀ tí wọ́n fẹ́ dá sílẹ̀ tí Elédùmarè wá fún wọn ṣe. Àṣírí ńlá ló tú yìí o. Lọ́wọ́ yìí bó ṣe ń lọ ná, wọ́n kọ́kọ́ ní pé lára àwọn ọmọ ológun tí wọ́n jọ pàdé àpòpọ̀ láti yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ fipá gba ìjọba yìí, lára àwọn tí wọ́n ṣe mítìnì yìí, lára wọn bíi méjì ó ti sá lọ báyìí o. In fact, méjì ti jápa. Wọ́n ní wọ́n wà on the run gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń pè é. Wọ́n ń wá àwọn méjì báyìí. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde síta pé ìyẹn ni wípé àwọn ará bí yìí wọ́n fẹ́ pa odidi Jàgàbáàní, wọ́n fẹ́ pa Ààrẹ Tinubu kí Shettima kó lè wọlé. Nítorí pé gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, wọ́n ti rí wípé tí àwọn bá ti lè gba ìjọba, gbogbo báwọn ṣe fẹ́ pa ìlú run á wá easy fún wọn, ṣùgbọ́n Ọlọ́run ò mà fún wọn ṣe. Elédùmarè ò fún wọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde sórí ọ̀rọ̀ yìí. Àfi kí Elédùmarè ṣọ́ wa ni. Now, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, breaking news: two coup plotters on the run as military launches manhunt. All right, oh, my people, the news in details. Two soldiers are currently on the run after being identified as part of a now full coup plot to overthrow the administration of President Bola Ahmed Tinubu. Politics Nigeria earlier reported that about 16 officers have been detained by the military, but recent findings indicate that 18 soldiers were targeted for arrest. Reliable sources confirmed that two soldiers, Major J.M. Genax and Captain B. Binuga, are currently on the run for their roles in the failed plot. Profiles of the fleeing officers: Major J.M. Ganax, with service number N/14363, hails from the Federal Capital Territory. He is a member of the 58th Regular Course of the Nigerian Defence Academy (NDA) and who stationed at Jaji, Kaduna State before his disappearance. Captain G. Binuga, identified by service number N/167722, is from Taraba State. He was serving with the Defence Headquarters Special Operations Forces (DHQ-SOF) in Bida, Niger State, and then is a member of the 64 Regular Course of the NDA. Both officers were among those marked for questioning by military investigators after the arrest of 16 other personnel in early October. However, the duo fled shortly before security agents could apprehend them. A senior military source disclosed that both men have fled Nigeria. Over 30 officers now in custody. Investigators have intensified the clampdown and several arrests have been made following confessions from the officers in custody. At least 30 military personnel across different commands have been detained as security agencies expand their search for possible financiers and then collaborators. It was gathered that arrests began in the first week of October, indicating that the alleged operation was still in its preparatory stages before being uncovered. The Defense Headquarters Has yet to officially confirm the alleged coup plot. However, its Director of Defense Information, Brigadier General Tukur Gusau, said in an earlier statement that the ongoing internal investigations were part of the military's routine disciplinary process. "The current investigation involving some officers is a routine internal process aimed at ensuring discipline and professionalism within the ranks," he said. Ẹ lọ́wọ́ yìí, èèmọ̀ ńlá leléyìí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ́wọ́ ní àwọn méjì nínú àwọn sójà tí wọ́n ń plan àti fipá gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ pé àwọn méjì nínú wọn báyìí, wọ́n ti ferege o. Wọ́n ti jápa lọ́wọ́ yìí, wọ́n ti ẹ̀ dárúkọ wọn. Orúkọ wọn ní alákọ̀ọ́kọ́ nínú wọn ni Major JM Ganax. JM Ganax. Then ẹni ẹlẹ́ẹ̀kejì òun ni Captain G Binuga, identified by service number N/167722. In fact, wọ́n tún gbé service number wọn jáde. Eléyìí ti fi hàn wípé kò ń ṣe ṣeréṣeré ní ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n nínú àwọn àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn tí wọ́n fi ń ránṣẹ́, ibẹ̀ ni ariwo ti wá tagè wípé nǹkan táwọn ará bíi tí wọ́n fẹ́ dán wò. Èèyàn kan jáde, ó sọ̀rọ̀ yìí, ó ní nǹkan táwọn ará bíi fẹ́ dán wò, àṣé wọ́n fẹ́ pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn tí wọ́n fẹ́ pa rèé kán dẹ̀ gbabẹ̀ kí wọ́n gbé Shettima wọlé. Ẹ rí i pé eléyìí ó ní agbára gidigidi, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde síta pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan ṣọ́ra ṣe o, nítorí pé ibi tí wọ́n wà yẹn, àwọn ará bí yìí, wọn ò ṣeré. Gbogbo adẹ̀lá gbọ́ngbà náà tí wọ́n nígbà independence tó yẹ kí wọ́n lọ march tán nípa àwọn sójà wọn ò ní lè march. Àṣé ọjọ́ yẹn gangan ni ọjọ́ tí wọ́n fi sí tí wọ́n fẹ́ fipá gba ìjọba. Dó oríṣiríṣi ni àwọn èèyàn ń sọ. Àwọn èèyàn kan ń pariwo pé kò bá tiẹ̀ dá kí wọ́n gba ìjọba yìí. Ṣùgbọ́n àwọn kan jáde pé tí wọ́n bá lọ gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ mọ ẹni tí wọ́n fẹ́ gbé fún? Ṣé ẹ mọ plan wọn? Eléyìí táwọn agbésùnmọ̀mí ń pààyàn kiri. Pé tí wọ́n ń pààyàn lọ́tùn, tó ń pààyàn lósì, tí wọ́n rí pé ọwọ́ ìjọba ò gbà fáwọn, pé gbogbo plan wọn, ṣé ẹ̀yin mọ̀ ṣá? Eléyìí tí àwọn kan ti pariwo pé wọ́n fẹ́ gba ìjọba yìí, wọ́n fẹ́ gbà lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gbé fún Shettima ní o. Wọ́n ti mọ̀ pé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá lọ, tí anything bá lọ ṣẹlẹ̀, igbákejì ló máa gbà. Ṣùgbọ́n a tún gbọ́ pé àwọn ọmọ ológun, àwọn gangan ni wọ́n fẹ́ gba ipò yẹn. Oríṣiríṣi náà láti gbọ́ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ká máa dúpẹ́ ni o. A ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin ọmọ Yorùbá. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lámábọ̀, òun là ní dé bá. Ó dàbọ̀.